Ìnira yìí pọ̀ jù ni àwọn aráàlú ń pariwo lórí ọ̀wọ́ngógó epo bẹntiró. Bẹ̀rẹ̀ láti olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn ìpínlẹ̀ míì ni àwọn aráàlú ti ń la ọ̀pọ̀lọpọ̀ ìnira kọjá lórí ríra epo bẹntiró. Púpọ̀ àwọn ilé-iṣẹ́ tó ń ta epo bẹntiró ni ó wà ní títìpa ní ìlú Àbújá, tí ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba àti aládàáni ni kò ní àǹfààní láti dé ibi iṣẹ́ wọn lásìkò. Yàtọ̀ sí pé kò sí epo náà fún àwọn aráàlú láti rà, ọ̀pọ̀ àwọn ilé-iṣẹ́ tó ń ta epo bẹntiró lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n ti gbé owó lé owó tí wọ́n ń ta epo náà. Púpọ̀ àwọn olùgbé ìlú Ìbàdàn ní àwọn agbègbè kan bíi Ìwó Road, Bódìjà, Sango, Ọ̀jọ́ àti Ẹlẹ́yẹlé ní ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo bẹntiró ń ṣe àkóbá fún. Nígbà tí oníròyìn bá ọkùnrin kan sọ̀rọ̀, ó ṣàlàyé pé bí aago 5 ìdájí òwúrọ̀ lòun ti wà ní ilé epo títí di aago 6 ìrọ̀lẹ́, òun kò sì tíì rí epo rà nítorí pé ìnira tó wà níbẹ̀ ti pọ̀jù fún àwọn láti ra epo níbẹ̀. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.